Òwe tó jẹ́ wípé gbogbo wa ìlà máa ń sọ. Kí ló pa Ṣàngóládé òun Bádírù pọ̀? Kí ló fa òwe yìí? Ẹ jẹ́ n sáré sọ kánmọ́nkóbó torí ọjọ́ ti lọ. Ṣùgbọ́n kí ló lè pa Ṣàngóládé àti Bádírù pọ̀ gan-an? Ṣé ẹ mọ̀ pé gbogbo ayé mọ̀ pé Ṣàngóládé, ìdílé oníṣàngó ló ń jẹ́ Ṣàngóládé yìí. Ìdílé oníṣàngó ló máa ń jẹ́ Ṣàngó Kúnlé, Ṣàngó Túndé, Ṣàngó kìnní kan. Ẹ ti mọ̀ pé ìdílé oníṣàngó lélẹ́yìn. Kódà ẹni tí wọ́n wá bá tún wá pè ní Bádírù Mùnírù, ẹ ti mọ̀ pé àwọn ẹlẹ́sìn mùsùlùmí pọ́nbélé ni. Orúkọ mùsùlùmí ni Bádírù, mùsùlùmí ni. Ìtàn yìí bẹ̀rẹ̀ nígbà tí wọ́n mú ẹ̀sìn mùsùlùmí wọ ilẹ̀ adúláwọ̀ nílẹ̀ kóòtù òjìrì bí. Nígbà yìí gangan, bàbá kan wà tó jẹ́ wípé oníṣàngó ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Kódà gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ kóòtù òjíire bí ni wọ́n ti dá bàbá oníṣàngó tó gbajúgbajà yìí mọ̀ o. Bàbá yìí mọ àlùdé, ká sọ wípé oníṣàngó, ó mọ àlùdé àti àpàdé rẹ̀ o. Bàbá yìí mọ tójú tinú tẹ̀yìn Ṣàngó. Ìdí ló fi jẹ́ pé bàbá yìí gbajúgbajà ní àárín gbogbo àwọn oníṣàngó lákòókò ìgbà náà nílẹ̀ Yorùbá. Bàbá yìí Olódùmarè yọ̀ǹda ọmọ méjì, ó yọ̀ǹda ẹ̀ fún, bẹ́ẹ̀ ni ọkùnrin sì làwọn méjèèjì. Bàbá yìí sì kó àwọn ọmọ rẹ̀ méjèèjì ń, ó kọ́ wọn bó ṣe ń sọ̀rọ̀ nípa ti Ṣàngó, tó jẹ́ wípé tó bá bi wọ́n léèrè nípa tí ń jẹ́ Ṣàngó, gbogbo tó jẹ́ èèwọ̀, gbogbo tó jẹ́ mọ́ṣe ìṣẹ̀ṣe tipa ti Ṣàngó, bàbá yìí kọ́ àwọn ọmọ rẹ̀ méjèèjì ó. Àwọn ọmọ méjèèjì bàbá yìí wọ́n mọ tinútòde Ṣàngó, wọ́n mọ̀ dájú, wọ́n mọ̀ tó gẹ́. Orúkọ ọmọ àkọ́kọ́ ni Ṣàngóládé, ìyún ẹ̀gbọ́n àkọ́bí tí bàbá yìí bí, Ṣàngóládé lorúkọ tí bàbá yìí sọ. Orúkọ àbúrò a sì máa jẹ́ Ṣàngówálé. Ṣé ẹ mọ̀ pé Yorùbá gbàgbọ́ pé ilé làá wò ká tó sọmọ lórúkọ. Tẹ́ ẹ bá rọmọ oníṣàngó kan bíi kán pé Ṣàngó Kúnlé, Ṣàngó kìnní kan, Ṣàngó kìnní kan, tàbí kí n tiẹ̀ ní bí wọ́n èèyàn láyé àtijọ́ nílẹ̀ Yorùbá títí di àkókò tí mò ń sọ̀rọ̀ yìí náà ni, tí wọ́n bá pe èèyàn ilé làá wò ká tó sọmọ lórúkọ, àwọn nǹkan kọ̀ọ̀kan náà máa ń wò láyé àtijọ́ tó fi máa ń sọmọ lórúkọ o. Wọ́n máa ń wo ìdílé tí èèyàn ti jáde, bọ́yọ́ oníṣẹ̀ṣe ni, bọ́yọ́ oníṣàngó ni, bọ́yọ́ eléṣù ni, àbó ológun ni. Wọ́n máa ń wo eléyìí bí kán ní Ògún ṣe kinní kan, Èṣù bùn mí, bámbámbám, ìdílé nù. Bẹ́ẹ̀ wọ́n sì máa ń wo ẹ̀sìn tí ó ń tàn náà sí, bí kán ní Olúwa tó sìn, ẹ̀sìn tí wọ́n bá ń sìn ni wọ́n fi máa ń sọmọ lórúkọ láyé àtijọ́ tàbí kí ní nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn tó ń kálukú bá ń ṣe ni wọ́n fi máa ń sọmọ lórúkọ láyé àtijọ́ o. Lásìkò yìí gangan wá ni wọ́n mú ẹ̀sìn mùsùlùmí délẹ̀ Yorùbá o. Nígbà tí wọ́n mẹ́sìn mùsùlùmí délẹ̀ Yorùbá, ìkan lára àwọn ọmọ bàbá oníṣàngó yìí ló bá gba ẹ̀sìn o, ìyún ẹ̀sìn mùsùlùmí. Ẹni tó gba ẹ̀sìn mùsùlùmí ni ìyún oní Ṣàngówálé tó jẹ́ àbúrò Ṣàngóládé. Ní kété tó gba ẹ̀sìn mùsùlùmí, ó lóun ò ṣẹ̀dí, ẹ̀wọ̀n ò ṣe Ṣàngó mọ́, òun ò ṣe Ṣàngó mọ́. Ní kété tí ọmọ Ògún wálé sọ wípé Ṣàngó wálé sọ wípé òun ò ṣe Ṣàngó mọ́, inú bí bàbá yìí pé ẹ̀sìn tí mo bí ọ sí, ẹ̀sìn tó mọ tinú tòde, ẹ̀sìn tó jẹ́ wípé ẹ̀sìn tí wọ́n bí àwọn gan, bàbá tí wọ́n bí mi tí mo bí ọ, ẹ̀sìn tí wọ́n bí mi sínú, ó wá gba ẹ̀sìn àjòjì. Ọ̀rọ̀ di pé bàbá ò fẹ́ jẹ́ kí wọ́n pariwo káyé máa sọ, wọ́n máa sọ súùtì ẹnu sí wọn o. Bàbá yìí wá gba ọmọ yìí pé ọ̀tọ̀ ìgbà tó ti lọ́ọ̀ ṣẹ̀sìn Ṣàngó mọ́, tó gba Ṣàngó mọ́, kò burú o. Bàbá yìí sì fi Ṣàngó wálé, ó gba kádàrá.
Ṣùgbọ́n inú bàbá Ṣàngówálé ò dùn sí Ṣàngówálé o. Bàbá Ṣàngówálé wá pa Ṣàngówálé tì, ṣùgbọ́n bó ṣe pa Ṣàngówálé tì kò kọ́ lọ́mọ o. Ó kàn pa tì pé o ò sí lára oníṣẹ̀ṣe mọ́, òpó á ní pé kí n pa ọ́ tì. Bàbá pa tì ní, ṣùgbọ́n kò kọ́ lọ́mọ. Ó fi sáàyè ara rẹ̀ pé wà láàyè kémi náà wà láàyè mi. Ìdí tó fi ṣe bẹ́ẹ̀ náà ni pé bàbá Ṣàngówálé ò fẹ́ kí wọ́n máa lẹ́nu fẹnu àtẹ́lu òun. Nígbà tí Ṣàngówálé gba ẹ̀sìn mùsùlùmí tán, bàbá Ṣàngówálé wá fa ojú Ṣàngówálé, ó fà á mọ́ra, ó fà á mọ́ra torí pé ó ti fi àṣírí gbogbo ohun tí Ṣàngó lè ṣe àti nǹkan tí Ṣàngó ò lè ṣe. Ó ti kọ́ wọn lẹ́sìn Ṣàngó, ó ti kọ́ wọn láti kékeré. Ṣàngó Olúkòso àyàrá iná, iná lójú, iná lẹ́nu, iná òrùlé páànù, iná òfùfú là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ Ṣàngó lọ́run. Ṣàngó ò ní bá wa jà, kò ní bẹ́ẹ̀ nìkan kan wa jà lágbára Olódùmarè. Ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù. Ẹ sì mọ̀ pé bí oníṣàngó bá bọ Ṣàngó, odidi ẹran àgbò ni wọ́n fi máa ń bọ Ṣàngó. Odidi ẹran àgbò náà fi máa ń bọ Ṣàngó. Bàbá yìí wá ní bàbá Ṣàngó wá ní àgbò, ẹran àgbò kan tán wá fún un tí wọ́n fi wá dúpẹ́ lọ́dọ̀ bàbá Ṣàngó. Ó ní ẹran àgbò kan tí bàbá ń tọ́jú pé tó bá di àsìkò tó wọ́n bá ṣe ọdún.